Welcome to Yoruba Learning Class today with Ajibade Aderogba. Mo kí yín ẹ káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ìkọ́ni ní èdè Yorùbá. Lónìí, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ èdè Yorùbá yìí, ṣùgbọ́n a fẹ́ ṣe àgbéyẹ̀wò nǹkan kan tó ṣe pàtàkì ní àwọn ẹ̀kọ́ bíi 4 sí 5 tá a máa kọ́ nísẹ̀nsẹ̀ntẹ̀lé. Àkọ́kọ́ irú nínú rẹ̀ òun nìyí, ibi tá ó ti máa ṣe àgbéyẹ̀wò òǹkà èdè Yorùbá. Òǹkà ní èdè Yorùbá, that is numbers in Yoruba. Numbers in Yoruba. We'll be looking from 1 to about 1,000. So in this series, it's very important that you check on with us. So it will be better you subscribe if you have not done so, so that you can get all these numbers. A ó máa ṣe àgbéyẹ̀wò láti nọ́mbà àkọ́kọ́ títí dé bíi 1,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lónìí, à ń ṣe àgbéyẹ̀wò òǹkà àkọ́kọ́ ení títí dé 50, which is number 1 to 50. We'll be looking in this first episode. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ máa bá mi ká lọ. Ó dá mi lójú pé ẹ ó jẹ́ ìgbádùn rẹ̀, ẹ ó sì ní ẹ̀kọ́ tó pọ̀ kọ́ níbẹ̀. Ní báyìí, à ń lọ sí inú ẹ̀kọ́ náà. Ẹ máa bá mi ká lọ. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, èjìlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, ẹ̀ẹ́dógún, ẹ̀rìndínlógún, ẹ̀tàdínlógún, èjìdínlógún, ọ̀kándínlógún, ogún, ọ̀kànlélógún, èjìlélógún, ẹ̀tàlélógún, ẹ̀rìnlélógún, ẹ̀ẹ́dọ́gbọ̀n, ẹ̀rìndínlọ́gbọ̀n, ẹ̀tàdínlọ́gbọ̀n, èjìdínlọ́gbọ̀n, ọ̀kándínlọ́gbọ̀n, ọgbọ̀n, ọ̀kànlélọ́gbọ̀n, èjìlélọ́gbọ̀n, ẹ̀tàlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n, àrúndínlógójì, ẹ̀rìndínlógójì, ẹ̀tàdínlógójì, èjìdínlógójì, 39, 40, 41, 42, 43, 44, 45, 50, 46, 47, 48, 49, 50. Ṣó yé wa? A tún lè padà sẹ́yìn ká tún wò ó lẹ́ẹ̀kan sí i ká fi kọ́ àwọn nọ́mbà yìí dáadáa. Níbí la fi tẹ́lẹ̀ yìí rọ̀ sí lónìí. Ẹ tún lè padà bẹ̀ wá wò. Ẹ má gbàgbé, ẹ subscribe sí channel yìí so that we can enjoy more. In this series, we are going to learn from 1 to about 1,000. So we have started now. Please remember to subscribe. I remain your teacher, Ajibade Aderogba, with Yoruba Learning Class.